Ẹ káàsán o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ kú sinmi èní. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà ṣẹ̀ dé láti ilé ìjọsìn ni. Àdúpẹ́. Ẹ kú ìpalẹ̀mọ́ Kérésìmesì. Á bá wa láyé, á bá wa láàyè. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ ká dìde gbóhùn sókè. Gbogbo awuyewuye tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, ó sọ sí ni lẹ́nu o, ó tún buyọ̀ sí o. Ìṣó ò ṣe é gbé mì, iyọ̀ ò ṣe é sun síta. Mò ń sọ fún wa lóòrèkóòrè pé àwọn bàbá ta pè ní bàbá yìí, àwọn bàbá ta fi ṣe bàbá yìí, wọ́n ń ṣe bàbá dáadáa, bàbá gidi. Ó fẹ́ dàbẹ́ ni pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn tí èmi ń rò pé bí mistake ni àbí wọn plan dáadáa, ó tún ṣẹlẹ̀ lábùjá o, ó tún ṣẹlẹ̀ nílùú àwọn Ìgbò lápàbí kan ń bẹ̀. Ẹ̀yin ará mi, ṣé kìí ṣe pé àwọn ọ̀jẹ̀lú òṣèlú yìí, ọ̀nà tó tún fẹ́ fi máa fi pa mẹ̀kúnnù nìyí o, tó fẹ́ máa mú jẹ àwọn amújẹ mú jẹ sí nínú ẹ̀jẹ̀? Ẹ wòye èrò tí ó lọ sí ohun tí Naomi fẹ́ ṣe, Christmas festival. Wọ́n pé 5,000, wọ́n ní 7,000 ló yọjú. Ṣẹ́yìn ò mọ̀ pé wọ́n ti weaponize poverty? Poverty ló ń kọ̀ sí gbogbo nǹkan tó ń ṣe fún wa yìí o. Wọ́n ń febi pa mẹ̀kúnnù. Èló ní 5,000 tí 5 7,000 èèyàn máa jáde níbí báyìí, tọ́mọ láwọn fẹ́ ṣètọrẹ àánú, bó ṣe fẹ́ ṣe èrè èèyàn 30, èèyàn 40, torí pé gbogbo wọn lọ ló ń jẹ ńlé, gbogbo wọn lọ ní nǹkan tó máa jẹ fóṣù kan ńlé. Èmi tí mo jọmọ Nàìjíríà, mi ò lè jọbẹ ẹjọ́ kẹta o. Tó bá ti jẹ́ kí ní ijọ́ kejì, tó bá ti jọ́ kẹta, ó máa sú mi ní máa dànù. Kí ló ń ṣe ṣíkìnì lọ́rùn? Kí ló ṣe ń ṣe ṣàkì tó ń ṣe bọ̀kọ̀tọ̀? Kí ló ṣe ń ṣe panla? Mi ò lówó, mi ò ṣe mi lọ ní àṣùgbọ́n tó wù mí ni mò ń jẹ. Àwọn òṣèlú ọ̀jẹ̀lú, wọ́n ti fi gbogbo owó wa, wọ́n ti gbé sá lọ. Èyí tó kó tiẹ̀ lọ sí Switzerland, èyí tó kó tiẹ̀ lọ sí Dubai, èyí tó kó tiẹ̀ sí Potomac lamẹ́ríkà. Àwọn bíi Àtíkù, wọ́n ra lé over 1 billion sí bíbá yìí, wọn ò gbé bẹ́ẹ̀, wọ́n ti pa ní o. Wọ́n níyàwó lóríṣiríṣi bíbá yìí. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ adákẹ́, ẹ má jẹ́ adákẹ́. A ti ń dákẹ́ jù, a ti ń dákẹ́ jù. Ẹ jẹ́ máa pariwo àwọn bàbá yìí síta. Ẹ̀yin ẹ wo mọ̀kùmọ̀kù tí bàbá Afẹ́ Babalọ́lá ń ṣe. Òun àti bàbá Ọbásanjọ́, wọ́n lè bribe judges márùn-ún pẹ̀lú one point something million dollars. Ẹ̀yin ará mi, ẹ gbé calculator jáde kẹ́sì kẹwo bí àwọn bàbá yìí ṣe ń náwó wa ní mọ̀kúnàkúnà, kí ó ń ṣe àpò wọn lọ́wọ́ yẹn ti ń jáde. Níbo ni bàbá Ọbásanjọ́ ti rí $18 billion? 18 billion. Military man ní company wo ló dálẹ̀ tí bàbá Ọbásanjọ́ ní 18 billion? Kì í ṣe náírà o, in dollars, in dollars. Operation Feed the Nation tó láwọn ní farm, ṣé bàbá Ọbásanjọ́ ó gba 10,000 èèyàn síbẹ̀? Tí bàbá Ọbásanjọ́ bá ní farm, ó yẹ kó lè feed gbogbo àwọn tó wà lógùn State. Wọ́n fi ń ṣe decoration, but wọ́n ń jíwó. Bó ṣe ń kó diamond ló ń kó gold wa, àtàwọn àti Fúlàní. Bàbá ọba, bàbá Jagabanu, jaga nonsense, jaga crazy. Wọ́n gbọ́ by half. Wọ́n ti ta beach, wọ́n ti ta fún Ṣàgúrí ọmọlẹ́bà ní àmọ́ ìtàn gbélé búlọ́ọ̀sì lọ́wọ́. Gbogbo àwọn àjòjì lẹ́ ń ta gbogbo nǹkan nílẹ̀ Yorùbá fún. Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ àgbàlagbà yìí, níbo lẹ ti wá? Níbo lẹ ti rìn wá? Ẹ̀yin ọmọ àlè yìí tẹ́ ń pera nínú Yorùbá, ẹ̀ ń ṣe Yorùbá, ọ̀tá Yorùbá nìyí. Wọ́n ní mall tí Ọ̀jájá ẹni Tògúnwùsì tó lóun kọ́, òun fẹ́ kọ́ 109 yẹn. Wọ́n ní bàbá Jagabanu, Jagabanu ló ń fún ẹ̀lẹ́ ẹ̀ o. Gbogbo owó wa lẹ ti jí.
Níbo lẹ́yìn àgbà òṣì yìí fẹ́ kó lọ? Ẹ̀ kó lọ síbi kankan, ẹ̀ kó lọ, ẹ fi ṣe ọmọ aráyé lóore, kẹ́ lè pàdé Ọlọ́run, kí Ọlọ́run lè dúpẹ́ fún yín. Ṣùgbọ́n ẹ fẹ́ kó dání, ẹ fẹ́ kó sínú sọ́kàwé, ẹ fẹ́ kó sínú pósí. Kò bá yín lọ bì kankan o, kò bá yín lọ bì kankan o. Ọ̀jájá Ògúnwùsì Ẹnìtàn, ọba ládéládé, ẹ ti forí adé, ẹ ti fi gbọ́lẹ̀, ẹ ti faṣọ àlà àlà yín, ẹ ti fi kó yẹ̀pẹ̀, ẹ ti fi kó dọ̀tí, ẹ wá fi kó dọ̀tí náà tán nìyẹn. Ẹ tún wọ dọ́dọ̀ Buhari, bàbá panipani, bàbá pàyànpàyàn, bàbá ọ̀gá àwọn tó ń bá màálùú sùn. Ọ̀jájá, ṣọmọ Yorùbá gidi ni ẹ́, àbí wọ́n lọ mú ẹ wá láti ibì kan, wọ́n kí orí ẹ̀ bọ Ilé Ifẹ̀ ni? Torí tó bá jẹ́ ọmọ Yorùbá ni ẹ́, ó wo tàwọn èrò síwájú ẹ o. Olúbùṣe the second oníṣerú ẹ o. Èmi ò mọ ibi tí wọ́n ti gbé tiẹ̀ wá o. Ìwọ tó jẹ́ pé ọmọ kékeré ni ẹ́, tí ò bá jẹ́ pé bí ọba tá gbélé ẹ lórí, ipò àgbàlagbà ló wà. Ẹni tó ń fún lẹ́gba ni ẹ o, ẹni tó ń fún ní ẹgba ní Ògúnwùsì, nítorí bó ṣe ń ṣe mọ́kùmọ̀kùn rádaràda yìí, o ò lè jẹ́ olólùfẹ́ Yorùbá o. Ó ti tà wá. Wọ́n ń gbọ́n góòlù lẹ́yìn ilé ẹ, bí ẹ̀wọ̀ àtàwọn ṣáínì náà lẹ́jọ́ ń gbọ́n ẹ̀pà pínrín jẹ. Ẹ ṣàfẹ́ kówó yìí lọ. Níbo lẹ ń kówó yìí lọ? Ẹ kó lọ síbi kankan. Ṣáàmùkún mẹ́kọ̀ọ́ yín kò tí ì yé yín ni pé gbogbo ẹ̀ lè máa dàálẹ̀. Ẹ fi ṣe nǹkan rẹ tó máa fi rántí yín. Bàbá Awólọ́wọ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó ti lọ pọ́gọ́jì ọdún, a sì ń mì sí wọn, à ń fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọ̀ọ́dẹ nídìí àdúrà wọn ti wà lálàfẹ́fẹ́ re. Ẹ̀yin tó wà níbí báyìí ní kẹ́ ṣe dáadáa, kẹ́ lè bọ́ Ọlọ́run pàdé. Ògúnwùsì, ó ti lọ tà wá o. Èmi ò mọ ohun tó lọ ṣe lọ́dọ̀ Daura ní Katsina, bàbá Buhari tó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Ojú ò tiẹ̀ tiẹ̀ ò mọ value ń tó ń pè ní Yorùbá yẹn. Ó wá gbórí adé, ẹ̀ ń lọ bẹ̀, ó gbé plane, ẹ̀ tún repo bí epo 1 million, ẹ̀ ń lọ fi kí bàbá Buhari tó ń pa yín lọ́mọ, tó sọ ìlú yín di ahéré ahoro. Àwọn ọmọ àlè tá àwọn ibi tó ti jágbọ́n orí wá, wọ́n wá dé ilé wa, wọ́n ń ṣe mọ́kùmọ̀kùn rédèrèdè, ẹ̀yin wá ń lọ kí sí àsí wọn. Ògúnwùsì, ọba ni ẹ́ o, ṣé ò kí ń ṣe ọmọ àlè? Nítorí tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá tó fi orí ẹ sọlẹ̀, tó sọ ẹ túná ẹ, kò ní jẹ́ ìwọ tó wà ló lápẹ̀rẹ̀ tí àwọn baba ńlá baba ẹ ti ń jẹ ló máa gbé orí àtẹsẹ̀, ló máa gbé wọ ọ̀dọ̀ apààyàn bíi bàbá Buhari. Apààyàn ní bàbá Buhari. Ọdún 8 òun ló kó Boko Haram wá, làkàwáràsì, làkà Lucas, Iswat, gbogbo wọn ló kó wọlé. Miyetti Allah, ó ń sọ fún wọn pé ibi tó bá fẹ́ wọn lè rìn sí. Ìyẹn ò tiẹ̀ bà ẹnu jẹ́ wípé wọ́n ti pa 29,000 ọmọ Yorùbá ògidì, àwọn ọmọ engineers, àwọn doctors, àwọn lawyers, àwọn business mogul. Wọ́n ti pa wọ́n mọ́ yín lórí, inú yín dẹ̀ ń dùn. Ìyẹn pé wọ́n ṣe ń pa wọ́n dùn mọ́ yín nú. Ẹ fún wa ní security, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀. Ògúnwùsì Ọ̀jájá ẹni tó Ògúnwùsì, ayé lẹ̀ ń ṣe mọ́kùmọ̀kùn báyìí. Báwo ni wọ́n ṣe máa jẹ́ ọba ló máa lọ forí balẹ̀ fọlọ́ṣèlú? Ṣé ìwọ rí King Charles kó lọ kí àwọn politician? Kì í ṣe àwọn politician lọ́wọ́ ń gbàṣẹ lẹ́nu ẹ̀. Ó dàbẹ̀ pé ó yẹ kó yẹgi mọ́ ẹ lórí, ó yẹ kó yẹgi mọ́ ẹ lórí. Irú ọba tó jẹ́ tó ń gbé wa pa fún àwọn ọ̀tá Yorùbá, ọ̀tá Yorùbá ni ẹ́. Ẹni tó bá bá ọ̀tá Yorùbá ṣe, ọ̀tá Yorùbá lòun náà. Ó lè jẹ́ tiwa kó máa lọ forí adé ẹ, kó máa lọ fi wọ́lẹ̀. Orí adé tí ẹnìkan dẹ̀ kọ́, gbogbo ọmọ Yorùbá ni. Gbogbo ọmọ Yorùbá ló ń disgrace Ògúnwùsì, aláìlójútì, oníjẹkújẹ, onímukúmu, onímọ̀kùmọ̀kùn, oníradàradà. Irú ọba wo ló jẹ́? Ǹjẹ́ ńgbà tí ìyá Ṣàlíwà ń lẹ́kùn Elizabeth, bó ṣe jẹ́ obìnrin, wọn ò bí bàbá ńlá bàbá Bàbá ńlá anybody kú kó expect ẹ̀ kó wá kí òun. Àwọn ọlọ́mọ ṣẹ́ṣẹ́ etí ìrojú ẹ̀ ní ńgbà tó yẹ pé bí oṣù 3 tẹ́ bá kọ lẹ́tà pé fẹ́ rí, kò tí ì rí yín, èyí wá ń lọ sẹ́ni wíà. Ìwọ Ògúnwùsì yìí tiẹ̀ bàjẹ́. Ẹ̀ ń lọ jó Pasuma tó máa ń ṣe party, wọn bá yín bẹ̀, wàá máa náwó, wàá máa gbọ́, wàá máa gbọ́wọ́ bẹ́ẹ̀ tó fẹ́ ṣe introduction. Ìwọ ọba Olúbùṣe the second kò tó bẹ́ẹ̀, kò jẹ́ dọ́rọ́ ẹ̀ wò. Ọba Lámídì gan ẹ̀jẹ̀ bá dán nonsense wò. Gbogbo àwọn olóṣèlú ló ń pè yín, ló ń gbé 2 billion fún yín, 3 million fún yín. Gbogbo tó bá ní kẹ́ ṣe lè máa ṣe. Ṣé Buhari ní kó tún lọ pa wá ni pé kó má gbé wọ o, torí wọ́n ti pa, wọ́n ti gbé ọba mẹ́ta lẹ́kìtì. Ìyẹn ò tiẹ̀ bí ẹnu kò ní what is called righteous indignation pé wọ́n gbé ọba. Kẹ́ fi àṣẹ sẹ́nu, kẹ́ fi sọ̀rọ̀ fún Buhari àtàwọn olórí burúkú ẹ̀ àti Gúnmẹ́ni àti Bọ́dẹ̀jọ́ ni. Ẹ wá dákẹ́ papínní jẹ, òtún wá kẹsẹ̀ òsì méjèèjì ẹ, ògbórí adé, orí adé ọmọ ilẹ̀ Yorùbá, ó lọ fi kí Buhari. Kò sí báwọn alálẹ̀ ṣe máa gbè yín dẹ̀, kò sí bí àwọn alálẹ̀ ṣe máa gbè ẹ́, torí o ti fojú wọn gbolẹ̀. Ọlá àti ògo Yorùbá o ti fi wọ́lẹ̀. Ògúnwùsì ẹnìtàn lọ́jọ́kọ̀ ara ẹ jẹ́. Tó bá mọ nǹkan tó fẹ́ ṣe, wọnú ìpẹ̀bí àbí ọ̀pẹ̀bí ló ń pè ní, kó lọ gba agbára tó máa fi sọ̀rọ̀ sáwọn olórí burúkú tó fẹ́ sọ ìran ẹ, ìran ẹ tó lò sí. Àbọ̀ rò pé kò lè ṣẹlẹ̀. Lọ bí wọ́n ní Tọ́kì, wọ́n ti sọ Tọ́kì di ilẹ̀ mùsùlùmí torí ẹ̀yin èèyàn báyìí náà ni, ẹ̀yin amukumẹ́kọ, ọba aláìlójútì, aláìlọ́pọlọ, aláìláṣẹ. Kò sáṣẹ mọ́ lẹ́nu yín. Fúlàní fi 10, wọ́n ti fi 10 million gbá lọ́wọ́ yín. Gbogbo gbèsílẹ̀ ayé wa táwọn bàbá tí bàbá ńlá bàbá wa tó ń gbé kalẹ̀, gbogbo ẹ̀ lẹ́tìtà, ẹ ti tà nítorí owó. Owó máa tán. Ẹ̀yin èèyàn tẹ́ wá tagan ẹ̀ ní kù, ẹ̀yin àgbà òṣì yìí. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá ògidì, ẹ tún jẹ́ kí n já yín sí o, ẹ jẹ́ kí n já yín sí eléyìí tí mo fẹ́ já yín sí yìí. Ó kẹ́ mẹ́mẹ́, ó lẹ́mẹ̀mẹ́, ó lékenkà. Ẹ̀yin ará mi, mẹ́wàá ti ń ṣe wá, mẹ́wàá ń ṣe wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mẹ́wàá ń ṣe wá o, mẹ́wàá ń ṣe wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mẹ́wàá ń ṣe wá. Ẹ jẹ́ kí n tún já yín sí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ jẹ́ kí n já yín sí. Ní ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, àbóṣù kan lamẹ́ríkà ń sọ, Amẹ́ríkà ń sọ pé asset ni bàbá Tinubu. Ó yẹ kó yé yín, asset ní. Nítorí náà ṣe lè gbé gbogbo mọ́kùmọ̀kù tó ń ṣe, gbogbo drug dealing sí wọn tó yẹ kó gbé jáde kí gbogbo ayé rí. Wọn ní táwọn bá gbé jáde, nǹkan kan á bàjẹ́, nǹkan kan á dàrú, torí pé wọ́n fẹ́ lo bàbá Tinubu náà ni. Tó bá ní kó bí a tó bá ní kó jẹ́ káwọn wa góòlù fọdún 10, á gbà fún wọn. Wọ́n bá ní kó tomi òkun kó gbélé fáwọn káwọn máa wá ohun tó wà ń bẹ̀. After all, bàbá Tinubu, Banana Island, Victoria Village, wọ́n ti gbé lé Ṣàkúrì lọ́wọ́ ọmọlẹ́bá ní àwọn ọmọ onínàkúnà, àwọn ọmọ àpà, àwọn amukumẹ́kọ̀ọ́. Gbogbo ìgbésílẹ̀ ayé ọmọ Yorùbá náà fẹ́ tà dànù. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fowó òsì jù lé bàbá wọn. Gbogbo dúkìá Yorùbá làwọn olórí burúkú àgbà òṣì yìí fẹ́ tà dànù. Wọ́n ti tà wá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ gbóhùn sókè. Àwọn Afẹ́ Babalọ́lá, àwọn Ọbásanjọ́, wọ́n ti tà wá, wọ́n ti tà wá, wọ́n ti gba ṣẹ́ńjì. Ọlọ́run ló máa rà wá padà lọ́wọ́ wọn, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbóhùn sókè, ká sọ̀rọ̀. Wọ́n níbọn lọ́wọ́, wọ́n níbọn lọ́wọ́. Èyí tó máa fi para wọn nínú ìbọn yẹn ló pọ̀ jù. Ǹgbà tó ń gbẹ́dẹ́ lẹ́sìn yìí, ṣán pa ṣán jẹ́ ẹ ṣe ẹ fẹ́ fi agbára wọn. Mo ti sọ fún yín, wọ́n ní díẹ̀ ní tènìyàn.
Ṣíṣe ni tọlọ́run. Ẹ lọ ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ lórí Délé. Ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Bàbá Afẹ́ Babalọ́lá, gbogbo mọ́kùmọ̀kù tẹ̀yìn pẹ̀lú Ọbásanjọ́ jọ ń ṣe, tẹ̀ ń bribe pẹ̀lú one point something million. Àwọn Fúlàní náà lẹ́tún lọ bribe Fúlàní judges, nítorí pé ẹni tẹ́ fẹ́ kọ́ gbé síbi as governor, client yìí ni Bàbá Afẹ́ Babalọ́lá. Níbo wá ní, níbo ni dignity yín, níbo ni honour yín wà pẹ̀lú 60 years of legal rubbish tẹ́ ń pariwo? Legal kílẹ̀ build? Jésù ní kọ́lé, kọ́lé sórí àpáta. Ilé iyanrìn, ó máa bá yanrìn lọ ní afẹ́fẹ́ máa wó ṣubú, ìjì máa jà, ó máa wó mọ́lẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, orí iyẹ̀pẹ̀ lẹ́kọ́ gbogbo dignity irọ́ yín sí. Ọlọ́run máa dáwọ́ ni ó máa bíwó, torí alábòsí níyìn, apànìyàn níyìn, àjẹkẹ́ni má yọ níyìn. Ẹ̀yin bàbá ọ̀daràn yìí, ẹ máa bá Ọlọ́run bẹ́ẹ̀ o. Inú mi dẹ̀ dùn pé ẹ bímọ. So tẹ bá jẹ ìyá yín tán, Ọlọ́run á ṣẹ́ yòókù lẹ̀ fún àwọn ọmọ yín títí dé ìran kẹta àti ìran kẹrin, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ pé òun yóò bí ẹ̀ṣẹ̀ bàbá wò láti ìran kìíní dé ìran kẹta àti ìran kẹrin nínú àwọn tó kórìíra mi. Ẹ kórìíra Ọlọ́run bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá. Ẹ nípayà Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ohun tó wù yín lẹ́ ń ṣe, ẹ ń dún mọ̀rún mọ̀rún mọ́ wa, torí pé ẹ rí pé àlówó àlówó, àlọ́lá, ànípò, ṣùgbọ́n alẹ́jẹ̀ lọ́run, adẹ̀ ní Ọlọ́run. A ti bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ yín sùn Ọlọ́run. A ti gbé yín lọ sí Supreme Court. Ẹ̀yin ti ra Supreme Court pa, ẹ̀yin àti Ẹlíìnì Morónkejì Ògúnwùmí jù, Ẹlíìnì Morónkejì. Látijọ́ ta ti ń pariwo Morónkejì, kò sí ẹni.